Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
عليكم ورحمة الله وبركاته. رب العالمين الرحمن الرحيم ملك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وأتباعه وسلم. آمين. Olúwa wa, a dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
A yìn ìwọ Ọlọ́run o, ọba tí ń ṣiṣẹ́ rẹ̀ lọ tí ọ̀pẹ nìkan kọ́ bá ń dá sí, ọba tó ṣe pé lónìí yóò ṣàwọn kan dọlọ́lá ọlọ́rọ̀, ọba tó ṣe pé lánàá lọ́lá ọrọ̀ àwọn kan ti dópin, ọba tó ṣe pé lónìí ló ní káwọn kan bẹ̀rẹ̀, ọba tó ṣe pé yóò rẹ àwọn kan lẹ́kún lónìí, ẹkún tánú àlámọ̀rí wọn ó, ọba tó ṣe pé lánàá lẹ́kún àwọn kan bẹ̀rẹ̀, ọba tó ṣe pé ìjẹ ìmú àwọn kan ìrọ̀rùn ní tẹ́lẹ̀, látàná ló ti fagilé, yóò di ṣòro lónìí, ọba tó ṣe pé jẹ ẹ̀mú àwọn kan ó ṣòro tẹ́lẹ̀, ó sọ di ìrọ̀rùn lónìí báyọ̀ lọ́bẹ̀rẹ̀ fún wọn ní tọmọtọmọ. Ìwọ Ọlọ́run, gbogbo tá a kà á lẹ̀ yìí, ẹnìkan ò lè ṣe bí èbá ṣe ìwọ Ọlọ́run.
تبارك يا الله ربي لك الثناء.
Gbogbo ẹ̀yìn tá a yìn, ìwọ Ọlọ́run ló ní nǹkan rẹ̀.
حمدا لمولانا وشكرا لربنا.
Gbogbo àwọn ará yìí, ìwọ ló ní. Gbogbo ẹ̀yìn wa tiwọ Ọlọ́run ni, gbogbo dúdúpẹ́ wa tiwọ Ọlọ́run, ọba tó dá wa ní alẹ́ nìkan lẹ́yìn ìwọ Ọlọ́run.
لك الحمد والنعماء والفضل والهلا.
Ẹ gbogbo ọlá ni gíga ni gbogbo ìwọ ló ní.
فلا شيء أعلى
Minka hamdan wa amjada. Títóbi rí Ọlọ́run, àyìn wa mọ́ lóore o, bó ti fi wá sí ìyá mọ́. Ọlọ́run jẹ́ ọmọ dáa fún wa sí.
Àmín.
Ọlọ́run jẹ́ ọmọ yíyẹ wá sí. Ọlọ́run dákun, mọ́jẹ́ wọn pohùn má gbogbo wa lẹ́nu Ọlọ́run.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Olúwa wa, adúpẹ́ fún ọgbà tó ń bẹ ní ìlú ni.
الله. Alhamdulillah.
Adúpẹ́ fún ọpá tó ń bẹ ní ìlú ni. Ó tó ní ọpẹ́ níjẹjọ alódìjẹjọ, ìwọ Ọlọ́run wa tó ń bẹ yín lónìí, adúpẹ́ fún àmọ́ olóore o.
Alhamdulillah.
Bàbá wa bá lọ́ní, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run bá pa yín lẹ́kún, má dà yín lẹ́rù nù. Ọlọ́run kó fi lọ́run láì balẹ̀ fún yín, Ọlọ́run kó fẹ́ yín náà láwọ̀ balẹ̀ fún wa.
Àmín.
Gbogbo àwọn afáwa àgbà, bàbá ìmọ̀mọ́ àgbà, bàbá mọ̀mọ́lé, ìmọ̀mọ́ Gàmbàrí, Ajánásì, àfa àràbànà àti gbogbo báńgbọ́lá wọn pátápátá àtòjúlé kọ̀ọ̀kan, gbogbo àwọn ẹni Ọlọ́run tí ń bẹ ń bẹ, gbogbo yín la kí. À ń bẹ lórí ètò Ashabul Janna Humul Faizuna ní 88.7 Diamond FM ń bẹ la wà yìí. Ẹ dákun, gbogbo yín la kí, gbogbo etí tí ń gbọ́ wa, ọkùnrin ni, obìnrin ni, nídìí ọ̀dán, nídìí òfì, nínú mọ́rúwá, nínú tùrọ̀tùrọ̀, nínú tansi, lórí ọ̀kadà, nínú ọ́fíìsì, workmanship, gbogbo láàrin ọjà, ẹlẹ́ran, aláta, elépo, eléré, ẹ̀yin ìyá dáadáa nínú ilé, ìyá wa dáadáa, Alhaja oníyèépọ̀ lókè ilé ìrúnlé, ọmọ òsè mọ̀ní, ìyàwó bàbá wa Zakari, ìyá lọ́mọ́sà kẹ́ bàbá náà.
Àmín.
Akínyìn púpọ̀. Ìyá wa ńlẹ̀ aláyé, ìyá tó bí àfa wa Khalifa Salman aláyé, akínyìn púpọ̀. Gbogbo ẹ̀yin ìyá wa nídìí ìsìn, ọlọ́mọ́sàjọ́ dáa fún gbogbo yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń lẹ́rí tí ò méjì, ọlọ́njọ́ dáa fún yín.
Àmín.
Gbogbo ẹ̀yin báńkì tẹ́lómi bẹ́ẹ̀ yóò ra jókòó lábẹ́ tẹ́ǹtì bẹ́ẹ̀, yóò sì máa gbọ́ ètò yìí, kò èrò owó gbà, yóò sì ń gbọ́ ètò. Gbogbo yín, Ọlọ́run wọlá pé ń gbé ètò yìí, mọ́sà sí gbígbà rẹ̀ rọrùn fún yín.
Àmín.
Ọlá la ilaha illallah. Ha, bàbá wa Sani Adélọ́dún, Ọlọ́run nípa yín lẹ́kùn o.
Àmín.
Bàbá wa Ọláyínká Oníkìjìpá, chairman àwọn road, Ọlọ́run nípa yín lẹ́kùn o.
Àmín.
Ah, ambassador Tajudeen Ọlẹ́sìn, gbogbo tó ń bá ń fẹ́ lọ́wọ́ máa ṣe fún ọ o. Ah, Alhaji wa Táyé jí wa elépo pẹtiró, Ọlọ́run má dà yín lẹ́rù, má jẹ́ lépo yín ó jóná Ọlọ́run.
Àmín.
Ọlá ilaha. Alájà àwọn èrè ọlá, gbogbo àwọn ọmọ rẹ̀ yóò yanjú wọn lálùbáríkà.
Àmín.
Ilé ọba tó ju ẹwà ló bùkún, akí gbogbo yín púpọ̀. Bẹ́ẹ̀ náà la kí AYG Glass, Ọlọ́run nípa yín lẹ́kùn, ọjà yín ọmọ ta warawara. Ha, Abdulrasheed trader dealer, bàbá tí wọ́n fún alóòkú ẹ fáwọn èèyàn nù ni, Ọlọ́run nípa yín lẹ́kùn, ọjà yín ọmọ ta dáadáa. Gbogbo èsì tó bá bàjẹ́ lọ́dọ̀ Abdulrasheed, lọ́wọ́ kan ní ó ṣe gbogbo ẹ̀ tí ó tún ṣe, ẹ́ńjìn tuntun ní òkú sí gbogbo ẹ̀ ní ọmọ kan mi tó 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 tó. Abdulrasheed, Ọlọ́run ní da ọ lẹ́rù nù.
Àmín.
Ọlọ́lá ilaha illallah. Alájí wa Ṣọ̀ẹ́bù ilé olóyin lájíkòbí, ẹni ó fún yàn rí, a gbọ́dọ̀ gbàgbé ẹ̀.
Bẹ́ẹ̀ ni kọ̀ọ̀rẹ́ ni tí ọ̀ràn mọ́ ni ẹni tí máa rán òun ti daṣẹ́ lẹ̀. Dákun Ọlọ́run, báwa ṣe dáadáa fàlàjì Ṣuaibu Olóyin Lájíkòbí àti gbogbo ẹni tó fẹ́ ṣe fún wa. Kọ́dọ̀ ẹ̀rù Ọlọ́run kan tó kó sẹ̀mú wá bá mi ń lé ọlọ́jà yìí náà, wọ́n ní ó kó wá, olóhùn ọ̀fẹ́ ká mọ̀ ọ́n. Ẹ̀rù Ọlọ́run kan ni wọ́n kó sẹ̀mú márùn-ún, indomie páálí kan, Spagi kó wá, ó ní ntòun ní lágbára nu.
Spaghetti.
Ẹ̀yin náà ntẹ́ ẹ bá ní lágbára, ẹ fi ràn Ọlọ́run lọ lórí ètò yìí. Bí ń pa ayé, ẹ dákun, ẹni a bá fún bí wọ́n bá ń jẹ́, wọn ò nídìí kí wọ́n ṣàdúrà fún yín. Ọlọ́run tí mo ibi tẹ́ ẹ dí yóò wá di ntọ́pọ̀ jù bẹ́ẹ̀ lọ́fẹ́ yìí náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún wa tá a máa dá kọ ni lágbára Ọlọ́run, ẹ̀ ní dẹni àná.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Àfáà wa Islam, ẹ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleyka salaam wa rahmatulahi wa barakatuh. Ohun àfáà wa lè gbọ́ ni Asheikh Ibrahim Hanbali, al-Imam Goniya apá náà kásẹ̀gí ẹwà Islam, bàbá tó bí àwọn onírùngbọ̀n tí wọ́n pọ̀ tí ṣòkòtò wọn sì lo òkè lọ́njà rí yín pẹ́.
Ẹni tó fa tiẹ̀ náà ló bí àwa náà.
Ọlọ́njà rí yín pẹ́. Àfáà wa Islam.
Dáadáa pẹ̀lú yín.
Mo dé báńkì, ọlọ́jẹ̀ wa tẹ̀lé mi, àròwọ̀ ọ̀hún gbà o. Pàkàtí mọ́níjà ọkọ̀ọ̀kọ̀ dáhùn kéèkì mi bá àfẹ́wà ìsìlámù ni mo ní náà ni mo lóun ní pọ́njẹ léyìí lọ, àyà rẹ̀ sì fẹ̀jẹ̀ léyìí lọ. Ọlọ́run lọ́mọ iye ẹni tí ń béèrè àfẹ́wà ìsìlámù lọ́wọ́ mi. Mo lọ́dà yọ tẹ̀lé mi wájọ́ kan. Mọ́níjà ló wù kó rí àfa yẹn, mo ní owó sì rí njọ́ kan. Ọlọ́mọsọ ọjọ́ da fún mọ́níjà báńkì UBA àti gbogbo mọ́níjà báńkì kọ̀ọ̀kan, gbogbo yín la ṣàdúrà fún. Ẹ dákun, ẹ máa rọ́jú, gbogbo ẹ̀yin èrò, ẹ máa rọ́jú. Sẹ́ra àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀ ni wọ́n fi wọ́n síbẹ̀ ni àfúnsọ́ ni wọ́n. Bọ́bá ti di pé ẹ máa ju gíní sẹ́ẹ̀rì, wọ́n fi báńkì ilẹ̀ fún yín, wọ́n fò àwọn náà bímọ, kálukọ́ máa fò fẹ́ǹsì nísìn. Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run jẹ gbogbo wa náà ní ọkàn ó gbóná nísìn inú ni. Ẹ lọ gbà pé inna ma'al usri yusra, ń bọ̀ wá di yanturu lọ́wọ́ kálukú. Afáyọ̀ Islam, ọ̀rọ̀ wa lónìí tadullu ala du'a biladina, yóò máa dá lórí àdúà fúnlu wa.
Àdúrà náà lọ́kàn.
Àdúà ni.
Lọ́kàn.
Àdúà lọ́kàn. Li'ajli al-intikhabi alladhi sayanka'u fi yawmi as-sabt al-qadim. Torí pé àfikásàdúà torí ètò ìbò táàdì tí ń bọ̀ níjọ́ Sátidé yìí. La'anna fi yawmi al-intikhabi, torí dájúdájú ńjọ́ bò ní yashqa fihi, àwọn kan ṣe rìbú o, yashqa fihi ba'du an-nasi, apá kan nínú àwọn èèyàn ṣe rìbú o, ọlọ́mọ fi wá sínú wọn o. Wa yamutu fihi ba'du an-nasi.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Àwọn kan kú mbẹ nílùú kọ̀ọ̀kan tí wọ́n ti di ẹ̀rí, àwọn kan lọ mbẹ. Ọlọ́run síjú àánú ẹ̀ wá o. Falizalika nad'u Allaha lil amni li biladina. Torí ìdí èyí tó ti pa àti mọ̀ pé máa wáyé bẹ́ẹ̀ ní ó jẹ́ àṣàdúà fún ìlú wa, mọ́dàlú wa rú Ọlọ́run, báwa múlùú wa dúró pẹ̀lú ìbò yìí. Wa qabla dhalika, ṣáájú yìí ní àfáà wa Islam, afdal mu'minin man salima al-muslimun bí islamihi. Ẹn tí fi lọ́lá jù nínú mùmíní tó gbọ́ lọ́wọ́ ọba gbọ́, òun lẹni tó àfà ó ti kí ni ó ṣèdẹ̀kùn fún mùsùlùmí ẹgbẹ́ pẹ̀lú ìsìláàmù rẹ̀. Ẹ̀rí báwọn wábìlì zanihi, ó tún ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn rẹ̀, ó sọ̀rọ̀ rí, ó sọ̀rọ̀ burúkú. Wọ́n fẹ́ jáná ẹlòmíì, ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé ọwọ́ àdìde, aláàjì yìí sì jẹ́wọ́, ẹ dákun, wọn ò sí nílé ni wọn èyí jẹ́wọ́ àkàṣà, wọ́n sì gbàgbé kí wọ́n fi gbé gbogbo bíìlì yìí lẹ̀. Ẹ wo tó ṣe ẹlòmíì òkè, èmi ò lè sọ pé ẹ má já náà nìkan o, bẹ́ẹ̀ bá jẹ ẹja ẹ bẹ́ẹ̀ ti já tòun, ẹ máa já gbogbo ẹ lọ.
Kí gbogbo àwọn ọmọ káwọn
Gbogbo àwọn káwọn ó sùn lóògùn lálẹ́ yìí.
Àbí ká sì gbé e lọ bí pé tí ẹ bá ṣe ẹgbẹ́ tiẹ̀, mọ́ fẹnu sáátẹ̀ ẹgbẹ́ mi.
Bí ẹ bá ti ṣẹgbẹ́ tiẹ̀, mọ́ yẹ̀yẹ́ ẹgbẹ́ kejì.
Ẹ mọ́ sì sọ̀rọ̀ tí ò da sí wọn.
Afẹ́wà Islam, Lápèjúwe ẹ̀jẹ̀ apè báyìí, lápèjúwe ṣé PDP lèmi, lápèjúwe ẹ̀yin jẹ́ APC, kẹ́mi ọmọ fẹnu sáátà APC, kẹ́yìn APC nẹ́sì má fẹnu sáátà mi, àwọn SDP wọ́n má fẹnu gbogbo ẹgbẹ́ yòókù ẹ̀ má fẹnu sáátà ara yín.
Mẹ́jà wà lálẹ́. Gbogbo àwọn yòókù náà bẹ́ẹ̀ ni. Ẹ kú ọ̀rọ̀ yín síwájú Ọlọ́run pé ẹni Ọlọ́run bá ní ó débẹ̀ ní ó débẹ̀.
Ẹni ọlọ́ba ni ó débẹ̀ o, ni ó débẹ̀ o.
Ẹ là lọ́wọ́ ara yín o.
Ẹ là lọ́wọ́ ara yín o. Wa afdal muhajirin, èyí tí fi lọ́lá jù nínú àwọn tí máa ṣe ìjírá, kì í ṣe ìjírá tànàbì wọn o.
Èyí tí fi lọ́lá jù nù wọn, man hajara ma naha Allahu anhu, òun lẹ́nu tó ṣe hijira kó n bi tọ́lọ́wọ́n ọba kọ̀ pé ẹ má débẹ̀, má lọ lé aṣẹ́wó mọ́, ṣe hijira.
Torí ìkú òǹbì kan bọ́ bì kan wọ́n Hijira.
Òun náà ni. Ọ̀ọ̀, òun náà ni ọlọ́lé aṣẹ́wó má lọ mọ́, hijira ni. Ọ̀n ta tẹ́tẹ́ ẹ gbọ́ èyí táwọn afáàtì ẹ̀ wọ́n ń wí tá à ń gbọ́ yìí ẹ̀rù gan wọ́n ń bá yàn, mo ti ta yìí ó tó ọwọ́ àkóńbẹ ọ̀tá mọ́, ìjìra ni.
Ń gbowó èlé.
Ọ̀wá àgbà mọ́, ìjìra ni.
Èyí tá a sì ń gbà lọ́wọ́ tó mú ìlú yìí, à ń bẹ náà kọ́ náà kó kú.
Kókó kó fún wa o.
Owó èlé ń bẹ ń lù.
Owó èlé ń bẹ ń lù báyìí o. Odidi 100,000 ọjọ́ òun ẹni tó wá rí inú ilé tó lóun ọ̀ pààrọ̀ ẹ̀ pé ẹgbẹ́ ọ̀rọ̀ àwọn ní PCS àbí kí lẹ́ ń pè wọ́n, POS. Ah, òun POS wá ń pé òun ọgbà, àmọ́ 40,000 ní tòun nú ẹ̀ láì rú láì fà.
Bẹ́ẹ̀ rí epo nísìnyí, wọ́n ní tí wọ́n jà.
Ah, subhanallah.
Bẹ́ẹ̀ rí epo gan nísìnyí, wọ́n jà yìí kan.
Ẹ jẹ́ á ṣèdẹ̀kùn fúnra ara wa, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ dákun, ẹ jẹ́ á ṣèdẹ̀kùn fúnra wa. Àfàwọ̀ Islam àbí ó ṣèdẹ̀kùn fọmọ ìyá rẹ̀ mùmìnì wábìyádì yìí pẹ̀lú ọwọ́ rẹ̀. Ẹ kìnìún tẹ́ gbé sójú ọ̀nà yìí o, àwọn mọ́tò ní bọ̀ yìí, ó lè fọ́ táyà wọn.
Ẹgbẹ́ ọ̀pọ̀.
Àmọ́ mo ní kẹ̀kẹ́ bèlè márùwá pẹ́ kí táyà àwọn tó máa fọ́ yà.
wo kúkú ní Ẹnì kan ò sì lè pé wá báwọn ti kọ̀.
Ó tún wá bá wọn fa, ó tún wá fà sójú ọ̀nà sí. Ah, la ìlà, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ṣe bẹ́ẹ̀.
Ṣàánú mùmíní ẹgbẹ́ rẹ ni bìyẹ́dìhí, bóyá pẹ̀lú ọwọ́ ẹ̀ lulu ni àbí ahọ́n rẹ̀ lulu ni. Wa afdalul mu'minina imanan, èyí tó wá lọ́lá jù o, òun ni mùmíní tó ti pé imanan, òun ni imani. Má jẹ́ imani rẹ̀ ó bàjẹ́, má jẹ́ ó bàjẹ́. Man ahsana khuluqan, imani tí a wá ń wí yẹn ní ọba ni òun lẹ́nu tó ti pé ọ̀dànù ẹ̀dá ọ̀dà ni wa. Wa afdalul muhajirin man hajara ma naha Allahu, bí a ti gbénu o, afáyé wa Islam.
Bẹ́ẹ̀ni.
Tọ àwa ń bá a bọ̀ bẹ́ẹ̀ ipe kódà wa afdalu lè jihadi, èyí tí fi lọ́lá jù nínú pé a ti jihadi sójú ọ̀nà Ọlọ́run, man jahada nafsa fi zati Allahi azza wa jalla, òun lẹ́nu tó ṣe pé ọjà rẹ̀ lógun, ẹ̀mí rẹ̀ ọjà lógun nínú pàápàá Ọlọ́run azza wa jalla, ọba abiyì, ọba gbọ̀ngbọ̀n. Faman arhamahu Allahu bi shay'in, ẹni Ọlọ́run bá ṣàánú pẹ̀lú nǹkan kan, ọkẹ́ pẹ̀lú nǹkan kan, fala yafrah bih, wọ́n sì fáàrí pẹ̀lú ẹ̀. Dákun, imma bil mali, owó la ní òye ní, dákun.
Jẹ́ wọ́n rà ńlá tọwọ́ tiẹ̀ náà.
Jẹ́ wọ́n rà àánú látọ̀dọ̀ rẹ ni.
Wọ́n náà kúkú ṣàánú wọ́n náà ni.
Màá ní kí wọ́n dí kànga yẹn, kò gbà mí ní 1 hour, wọ́n á di pẹ̀lú òkúta. Má ṣe bẹ́ẹ̀ nìkan ló gbé e. Dákun, dákun.
Wọ́n náà tún wáyé tọrọ rọrùn.
Ìwọ náà tún wáyé tó tún rọrùn ju kí wọ́n máa fà á lọ. Dákun. Aw bil ilmi, ìmọ̀lọ́lọ́run bá fi sàánù rẹ tó ní má máa pẹ́ ìtì ń bẹ́ sánmà méjèèjì àti lẹ́lẹ̀ gbogbo ẹ̀ làwa mọ̀.
Ẹ gbọ́ nǹkan lónìí.
Ẹ gbọ́ nǹkan yà yín lónìí.
Kí ni?
Ọ̀rọ̀ téèyàn gbọ́ tẹ́tí rẹ̀ fi di àwọ̀ ànábì ò ṣe wá sí etí dídì.
Bẹ́ẹ̀ ni, kò di, kò di.
Ànábì àwọn sálàgbà àfa àwọn làgbó ń wá sí, ànábì ò ṣe wá sí etí wọn ó di, ó ṣe wá sí etí wọn ó là ní.
Ọ̀rọ̀ kan ò tóbi ju Àlùkùránì lọ.
Ah, ah.
Bá a ti ń gbọ́ tó kò di etí.
Kò di etí. Ọ̀rọ̀ kan ò sì lágbára, kò ní wéètì ju Kùránù lọ, kò di etí.
Ìtún la etí ni.
Ìtún la etí ni. Àfa Islam.
Naam.
Wàbí manzilin, ibùgbé kan la bá jogún fún ọ ní tó ṣe pé ha bẹ́ẹ̀ yẹn bá débẹ̀ yẹn pé wọ Ọlọ́run.
Ààfin rèé.
Ààfin ni. Má fi ṣe fáàrí pé inú pé èèyàn ń kọ́lé láyé, àá bẹ́ẹ̀ bá délé tiwa yóò ṣàjẹkù kalẹ̀ kọ́lẹ̀ ní kò ní pé bọ́ bàtà tí èèbọ́ bàtà ẹ bá tá ń kọ́rú ẹ̀.
Ẹ máa gbọ́ gbogbo fámìlì ibẹ̀ kó sínú yàrá tá a kó sílé tá a kó tá a bá kọ́.
Èmi gbogbo fámìlì yìí bẹ́ẹ̀ bá kó sínú sitting room mu sọ́dún ni wọ́n ṣe. Ọgbàgbé sàárè rẹ ni.
Èyí ò tiẹ̀ kọ́ ìbílẹ̀ ayé náà ni, ìbínú ilé ayé náà ni tiẹ̀ náà wá.
Ilé tí yóò padà gbó.
Inú ilé òun gan bó ti bẹ̀ tó inú ayé náà lọ wá.
Yóò tiẹ̀ padà gbó, yóò padà wó.
Wò ó.
Bina'un lil kharabin wa jam'u mal liyafuna wa ta'alud lil mamati. Bina'un ẹ̀ máa malé.
بناء
Ẹ̀ máa má lil kharabin, ẹ̀dùn náà kó lè bá a dahoro ni, kò sí tẹ̀ nítorí ẹ̀ kọ́ ẹni ọkọ jẹ́ ń jàn, ẹni ọkọ kékeré, ẹni tó ṣe pé bẹ́ẹ̀ ń bá ń bọ̀ òun ní ọmọ wò yẹn ní rí wọ́n ń bọ̀ wá gbé ọ jáde ńjọ́ kan tí gbogbo ayé ọmọ wò ọ bí wọ́n ti ra ọ lókun.
Allahu akbar.
Bina'un
بناء للممات.
Bina'un lil harabi. Ajẹ́tùmọ̀ bí dúró náà, dúró náà.
Bina'un lil harabi wa jamu malin liyafuna wa tawaludu lil ọlọ́mọsà kéwà sí àgbáyé. Wọ́n ní bina'un dákẹ́, ẹ máa malé, ẹ máa kọ́, ẹ máa tó lọ asẹ́lẹ̀ harabi kó lè bá a dahoro ni lẹ́fí kọ́ wàjàmú máàlì. Ẹ sì máa kówó pamọ́, ẹ máa kówó jọ kọ́mọkẹ́. Mo ní ní Access Bank ó tó yẹ báyìí, mo ní ní First Bank ó tó yẹ báyìí, mo ní ní UBA òun ti ẹ̀jú tí gbogbo àwọn eléyìí rè lọ, mo wá ní ní Union Bank òun tún wá ṣe gbàǹkan máa ka gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ líyẹ̀fù náà òun kójọ bẹ́ẹ̀ kó lè bá a tán ni. Àti wàtá wà lòdó lélẹ̀
Mamati.
Ẹ máa wá bímọ ẹbí méjì nígbà 100 ẹbí fún nǹkan kan kíkú ó lè rí nǹkan pa ni. Máa bí wọn kún ọkọ máa rẹ di 45, ìwọ tó bí wọn ó kù, àwọn tó bí wọn ó kù dáìlà, ẹni tí ń sọ̀rọ̀ ó kù, ẹni tí ń gbọ́ ó
Ẹni tí wọ́n fi ṣe wá sí yìí ni pé kó o fi tọ́lọ̀ ń bá ṣe fún ọ ṣe dáadáa mi.
Fífi ṣe dáadáa là á fi ń sọ báwọn làwọn àfáà fi kọ́ ni wọ́n fi yin Ọlọ́run báwọn.
Tọ́lá ẹni tí ò ní nǹkan kan ní ó kù.
Kò ní gá, kò ní gò kù. Wèrè tí ń sùn lórí roundabout kò kú síbẹ̀. Níjọ́ kan wọ́n wò pé ọkùnrin yóò dìde.
Kọ́ máa di Kọ́ máa di pé àfa yóò lánàá o, wọ́n á ní gbogbo àtà lówó àwọn ọmọ.
wọ́n wá lọ wò. Àfáà kan ò ní kú.
Èyí ń kọ́ ọ mọ́ sí.
Kó o fífi tí ń bẹ lọ́wọ́ rẹ̀ sàánú.
Èyà tí ilẹ̀ o.
Fala yafrah bẹ́ẹ̀ má ṣe fáàrí pẹ̀lú gbogbo ntọ́lá ń bá ṣe fún ọ, la'anna inda Allahi istidrajul khayr, torí pé Ọlọ́run tó rí ń tó ń bẹ lọ́dọ̀ ẹ̀ orí ẹ̀ dẹ́. Afẹ́ ìwà Islam, gbogbo etí tí ń gbọ́ wa báyìí, orí tá a wá wọ́n má ṣe lórí ẹ̀dẹ́ fún wa lọ́wọ́.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lé ẹ̀dá kò ṣe àmì. Ọmọ ló ṣe fún wa ní má ṣe lọ́mọ ẹ̀dẹ́.
Àmín.
Oore ló ṣe fún wa, má ṣe lọ́mọ ẹ̀kún, kó ṣàánú wa. Ọdún ẹ̀ náà lóore jẹ̀ǹjẹ̀ wà, ọdún ẹ̀ náà lóore oore tí tún gbà lọ́wọ́ èèyàn tí ó di fílà tẹ̀lé mọ́. Ọdún ẹ̀ náà lọ́wọ́ wọ́n máa pín ọ bí ti ń lọ ní ọkọ lórí ilé rẹ̀ fẹ́ tó 10 gbogbo ẹ̀.
Wọ́n máa nà ká.
Wọ́n máa nà ká sí.
Tó o bá ń wọ báyé ṣe yẹ báyé ti rí nù.
Wọ́n máa gbé ọ̀bá máa báyé ti rí wọ Alájì ti lọ ní o, báyé ti rí nù.
Wọ́n bá bẹ́ẹ̀ nà tán.
Wọn alódú ọ̀fẹ́ wọ mọ́tò mi, wọn ọlọ́kọ̀ rẹ̀ sì ọkọ̀ rẹ̀ fẹ́ lé 10. Ẹ wò kan.
Ọlọ́run o.
Orí ẹ̀dẹ́ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run kọ́ mọ̀ sí fún wa. Wa kullu shay'in lillahi ta'ala. Ọmọ ìyá mi, gbogbo tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ mú kéré lọ́ọ́ gbà pé gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà. Afáyé wa Islam.
Ọlọ́run pẹ̀lú.
Bàbá Sàràkí, ọlọ́mọsà fèrèjì bàbá Sàràkí.
Àmín.
Bàbá Sàràkí ọ̀yàwó kalẹ̀ báyìí ni tó jẹ́ pé ìsànú Ọlọ́run ló mọ iye ojúlé kọ̀ọ̀kan nílọrin yìí tó yẹ pé wọ́n lọ Mọ́kà Sàràkí ń bẹ̀. Wọ́n tún lọ́ọ̀dì sí náà ni o, tí bàbá wọn ò tún sí mọ́, ọwọ́ amú Dr. Bukola Saraki, Dr. Bukola Saraki tán pé lídà yìí, Ọlọ́run wá fi pààrọ̀ bàbá rẹ̀. Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Àdúrà táwọn èèyàn rọ́bò wọn nulẹ̀ wọn ni, látara oore, látara ìrẹnilẹ́kún. Tálọ́bẹ́kún wọlé Sàràkí tí ọbẹ̀kún jáde kò sí olúwa rẹ̀. Wọ́n tún wá ń bẹ bẹ́ẹ̀ nísìn. Ẹ lọ wo Saliu Mustapha, bẹ́ẹ̀ bẹ́kún ọ̀dọ̀ ẹ̀rín lẹ́ẹ̀ bá jáde. Wọ́n ń pè kan Yàyà Sẹ́ríkì, bẹ́ẹ̀ bẹ́kún ọ̀dọ̀ ẹ̀rín lẹ́ẹ̀ jáde. Gbogbo wọn yé mi ọ̀dọ́dọ̀ ẹnìkan rí o, àmọ́ àwọn tó débẹ̀ ń sọ fún wa.
Ṣé wá dé gbogbo àwọn tẹ̀ ń dàkọ nísìnyìí lónìí tèmi ń sọ̀rọ̀ yìí, tálíkà ni wọ́n báyìí. Ẹ sì béèrè.
Mọ mọ̀dí tálíkà wọn.
Tálíkà ni wọ́n báyìí.
Àwọn náà no cash ni àwọn náà.
Èyí tí mo mì ní pé wọ́n nídìí wa báyìí.
Wọ́n ní àá.
Gbogbo àwọn tẹ̀ ń kà kalẹ̀ wọ́n nídìí wa báyìí.
Wọ́n nídìí wa lọ́wọ́ tá a wà yìí.
Sí àdúgbò ẹni tí wọ́n ní dé nísìn.
Ọlọ́run.
Torú torú.
Àfi lídà wa, àfi lé ọlọ́wọ́ Ọlọ́run. Dákun bá wa ṣàánú lídà wa.
Àmín.
Dákun bá wa ṣàánú ẹ̀.
Àti gbogbo àwọn yòókù
Àti gbogbo àwọn yòókù tá a dá kọ ni. Ọlọ́run wọn ṣàánú gbogbo yín.
Àwọn Sẹ́ríkì.
Ọlọ́run wọn ṣàánú gbogbo yín. Kẹrẹ kan Bọ́lájí Abdullahi, gbogbo yín yányán. Ọlọ́run bá ṣàánú yín o. Ọlọ́run bá ṣàánú yín o. Àmọ́ ọ̀rẹ́ tí mi sara ọ̀rẹ́ tí Bukola yìí ń ta wá pọ̀. Ọlọ́run kọ ẹ wò ń gbà kan wọ́n kọ́ pé yọ sẹ́wọ̀n wá èyí tó wà bẹ́ẹ̀. Ẹ wo iye ẹjọ́ tí wọ́n pè é, àmàdùà tẹ rí ni kò sí tó ju àdúrà lọ. Àwọn Ìlọrin ṣe àdúrà kò sẹ̀wọ̀n kankan.
Allah.
Ńgbọ̀ ya gbogbo tí wọ́n ní wọ́n gbà wọ́n dá padà fún. Ńgbọ̀ ya wọ́n ní kò mọ́wọ́ kò mẹsẹ̀. Ẹ wo nǹkan bí èèyàn bá ṣe iṣẹ́ àlámúnásírá tẹ́ ẹ bá wọn ké tàbátì àdá, Ọlọ́run lè mi sábòsí. Àlámúnásírá ní ọmọ ọlọ́ọ̀dún ẹ̀, tàbátì àdá ọmọ jẹ́ tẹ̀yìn tẹ̀yìn sí.
Allah akbar.
Ńgbà kan bí bàálù bá bọ̀ wọn ní yéé allocation ní lọ́ọ́ pín un ẹ̀ bàálù tiẹ̀ ní bá ń wọn ẹ̀ wọ̀ ṣé tó ń wá ń bàdì sí i, ṣé tó ń bàdì sí i. Ọlọ́mọba pẹ̀lú lídà wa o. La ilaha illallah. Àfa wa ìwà Islam.
Ọlọ́run pẹ̀lú jù bẹ́ẹ̀ lọ.
Lẹ́ànà ntí ó jà ṣàdúrà fún lu wa, Ẹ gbọ́ bá. Falizalika nadu Allah ala anfusina, kásàdúrà fún ara wa, wal biladina, kásàdúrà fún luwa Ìlọrin, mọ́jọ jẹ́pọ̀, Kwara State mọ́jọ dàrú. La'anna hubbal watan min al-iman aw min al-imani hubbal watan.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn fẹ́ràn lu ẹ̀ pé a alájẹ wàsílámù sí wa fẹ́ràn lọrin tó báyìí, a inú gbọ́lọ́wọ́n ọba gbọ́lọ́wà.
Allah akbar.
Inú gbọ́lọ́wọ́n ọba gbọ́lọ́wà.
Má yẹ̀yẹ́ ìlú yín.
Má yẹ̀yẹ́ ìlú rẹ, má dọ̀tí ìlú rẹ, má dọ̀tí ìlú rẹ.
Wọ́n ṣe bíi pé ìwé sọmọ abẹ.
Ee, àwa ṣe bí ìwọ ọmọ ọbẹ̀ kọ́ ni ọ́.
Àwọn abẹ ní ọ̀.
Ọmọ ọbẹ̀ ni ọ́, bí ó ti ṣe máa da fúlù nìyẹn ọmọ sáré ẹ̀. Walaysa shay'un akrama ala Allahi ta'ala mina du'a, mina du'a. Kò sí nǹkan kan tó lápọ̀nlé jù lọ́dọ̀ Ọlọ́run tó tayọ àdúrà. Ń pẹ́ ud'uni astajib lakum.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ó Ọlọ́run sábìọ́.
بسم الله
Gbogbo mọ́sálásí kọ̀ọ̀kan ní ìjọba ti kásù bá tán, gbogbo ọ̀nà tẹ́ bá kí ẹ máa bẹ́ẹ̀ ni.
ادعوني أستجب لكم.
Gbogbo mọ́sálásí kọ̀ọ̀kan bá ti kírun àsùbá tẹ wa ń tẹ́ máa wí lórí ìlú wa, lórí orílẹ̀-èdè wa, líláfìlà bá máa ké ni oyè yín, ẹ̀yin lẹ bí wa, ẹ̀yin lẹ kọ́ wa.
Pàápàá jùlọ Jímọ̀ tọ́lá yìí.
ادعوني أستجب لكم.
Pàápàá jùlọ Jímọ̀ tọ́lá yìí.
Pàápàá jùlọ jímọ̀ tọ̀la yẹn jẹ́ abẹ́rẹ́.
Gbogbo ẹ̀yin mọ́mú lérí mímbàrí ẹ
Gbogbo ẹ̀yin máàmù lórí mímbàrí, ẹ tọrọ fún lu wa.
Ká tẹ́wọ́ sọ ká kí sàdúà.
Ẹ dákun, ká jí bá rè sátidé.
Kọ́ lóun ó ṣàánú wa kí gbẹ̀yìn ló sì tún dáa fún wa.
Kí gbẹ̀yìn rẹ̀ ó sì tún dáa fún wa.
Wọ́n sọ adara àlùbọ̀ mi.
Mọ́ sọ adára àdúgbò mi, Ọlọ́run.
ادعوني أستجب لكم.
Ó tiẹ̀ wá káyàn láyà.
Àfọwọ́ wa àwa ká jẹ sínétọ̀, àwa ká jẹ gómìnà, àwa ká jẹ Àyà sì kà wá, àmọ́ tó yẹ ká ṣe fún yín.
Bá a ṣe gbọ́dọ̀ bá a ti gbọ́dọ̀ sẹ́nu. Bó ti yẹ ká sẹ́nu. Bó ti yẹ ká sẹ́nu.
ادعوني أستجب لكم.
Kálukú sì kìlọ̀ fọ́ mẹ́ẹ̀.
Ọlọ́run ni ẹ pè mí, wọ́n da yín lóhùn, ẹ pè mí, wọ́n jẹ yín.
ادعوني
أستجب لكم.
Àfọwọ́ wa Islam ó tún wí bí gan, ó ní ud'uni tadarru'an wa khufyatan.
ادعوني تضرعا وخفية.
Ọlọ́run, Ọlọ́run.
Qul ma ya'ba'u bikum rabbi lawla
Ẹ tún ọ̀kan tún nù, ó ní ma ya'ba'u bikum rabbi lawla du'a'ukum. Ẹ bá ti jámọ̀ kankan lọ́dọ̀ Ọlọ́run ọba.
Báyìí báyìí ni èmi ọba dojú yín dé tẹ́lẹ̀ ni, àmọ́ gbà tí ẹ sunkún sí mi lọ́rùn ní òjé ní òjé ń pa yín rẹ́ mọ́.
Lawla du'a'ukum. Bí ẹ bá sọ láàdúrà mi, èmi mọ̀ ṣàánú yín, mọ̀ ṣàánú yín ni, àmọ́ ń bọ̀ wá sí pé ẹ̀yin náà fẹ́ràn ara yín, ẹ̀yin náà ń jàǹbá ara yín, èmi Ọlọ́run mo wá gbéjọba tí ó kà yín láyà lé yín lórí.
Ẹ padà tẹ́wọ́ sí mi tẹ́ ẹ wá ń bẹ̀ mí. Ọ̀tọ̀ ni tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀, àdúrà ni mo fi yí padà. Dákun Ọlọ́run ọba ẹ pé aburú ni àmọ́ tí ń bọ̀, dákun bá yí padà sí dáadáa.
Àmì Ọlọ́run, àfàwẹ̀ wàsílám, kọ́lọ́run ọba wa yí padà sí dáadáa.
Tọrọ àmọ́ tí ń bọ̀.
Ọba dáadáa, àfàwẹ̀ wàsílám, alọ́ ayé kankan mi ni.
Náà. Tọ́.
Nígbà Yar'Adua, Ọlọ́run ọkẹ́ yóò gẹ̀.
Àmín.
Alọ́ ayé Yar'Adua, ó Ọlọ́run máa tó fi ikú Yar'Adua sí fún Nàìjíríà. Baba láàánú, petrol nígbà Yar'Adua 65.
Èyí lítà kan.
65 naira per litre.
Kerosene.
Diesel njọ náà 112, 112 naira per litre.
Nígbà náà.
Nígbà náà.
Ó ó.
Nígbà ayé Yar'Adua, kerosene ₦50 per litre, èyí tá a rọ sí láńtà, àwọn tá a lágbára sólà nkankan.
Tọ́. Tinú lantern.
Ráìsì nígbà Yar'Adua 3,500.
Àyín padà bọ̀.
Ah, Olúwa o.
Ráìsì ń padà bọ̀.
N padà bọ̀.
Alágbára Ọlọ́run.
Àtọ ẹ tiẹ̀ ti sọ tí ò ní jẹ́ àtàkì yín mọ́, ẹ ti fagbára Ọlọ́run sí.
Agbára Ọlọ́run.
Àfààyè wàsílám, ṣúgà àpò jànjàn 7,000.
Àwọ̀ oníṣẹ́ ń bọ̀. Òun náà ń padà bọ̀.
Ìjọ náà lọ́hùn.
Ọlọ́run ọ̀dẹ̀.
Àfààyè àwẹ̀ sì ń bọ̀. Àfààyè wàsílám, sìmẹ́ǹtì ₦750.
Láti rẹ̀ 700.
Nígbà Yar'Adua.
Lóòótọ́ mọ̀ ní.
Ah, ah. Fertilizer tá a fi ń gbìn nǹkan 2,500.
Ó ti dà.
Yar'Adua ni.
Bàbá bẹ́ẹ̀ ni, bàbá jẹ́jẹ́.
Wọ́n máa ń kéèyàn pé ń bolo ti rí máa bọ̀, èmi àákún wá pè mí ìní.
Ọ̀rọ̀ gbogbo ayé lè sọ.
Àfa ìwà Islam, ẹ wà rẹ rìn ájì nígbà Yar'Adua, Ọlọ́run ó sì ọlọ́mọ àlùjánnà.
Àmín.
Ájì tá a wá ń lọ yìí nígbà Yar'Adua, ẹ gbé lò 600,000.
Ájì lílọ.
Ájì lílọ.
Ọlọ́run kó tó dé yìí tí ń bọ̀ yìí náà kọ́lọ́run ó dẹ̀ padà.
600,000. Àáfàá àwẹ̀wẹ̀ Islam umura nígbà umu. Ẹ̀wọ̀n tí wọ́n sọ umura dà, ẹ̀wọ̀n tí wọ́n sọ ájì dà.
Ájì dà.
Tá a lọ sọ wà á lọ sí lọ́hùn.
Jàmọ́ kó palẹ̀mọ́ Ramadana, Ọlọ́run dákun tá a máa jẹ tá a máa fi jẹ sàdà àti sínú, Ọlọ́run dákun máa bá a ṣe rọrùn.
Àáfàá àwẹ̀wẹ̀ Islam ọ̀rọ̀ mọ̀ ní.
Ọ̀rọ̀ dé ìgbà kan tá a lónú.
Ìgbà kan tá ayé kan yìí náà ni, ilẹ̀ kan yìí náà là ń lò, sámà kan yìí náà là ń lò, òòrùn kan náà là ń lò, ọyẹ́ kan náà là ń lò.
Ní a fi máa dá sàǹgbà yàrá àdúrà wọn ní yàrá sàdúà.
Yàrá sàdúà.
Wà ní good luck.
Ọmọ àlìjẹ́nà nìyẹn. Inú àwọn president Nàìjíríà, ọmọ àlìjẹ́nà ní Yar'Adua.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì bẹ́ẹ̀ fún.
Àmín.
Ń gbòòkú gbogbo ayé ní sàdúà fún.
Ọ̀kan nu.
Gbogbo ayé ní sàdúà.
Ebi lu kan yìí náà ni.
Ẹ dákun, ẹ̀yin tòní ní ẹ dákun, ẹgbọ́n wọ́ sí dáadáa.
Ebe asọ̀rọ̀ kìkan náà ni.
Ẹgbọ́n wọ́ sí, ẹgbọ́n wọ́ sí.
Asọ̀rọ̀ kìkan náà ni.
Ibẹ̀ náà ni ibẹ̀ bàbá lò.
Ibẹ̀ náà wọ́n lò. Àwọn bàbá wa táwọn náà tún ṣe ń tọ́ da. Ẹ wà bàbá wa Ọbásanjọ́. Àwọn náà ṣe ń tọ́ da. Kọ́dà bàbá ti kọ́ lọ́wọ́ ògùn àwọn ní ọ̀nà ṣe. Kọ́dà wọn ò ṣe ọ̀nà láti Ṣàngó láti Abúlé Ẹ̀gbá. Ọ̀nà ní bẹ́ẹ̀ wọ́n bá yẹn wá ń ṣe nísìnyí àwọn àbá tí wọ́n fi lọ́dún 8 Ọlọ́run ọ̀ràn wọn síbẹ̀ yẹn. Ọlọ́run ní ran wọn yẹn.
Ǹjẹ́ wọn ò ṣe tẹ̀ méjì kan?
Wọ́n ṣe tẹ̀ méjì.
Wọ́n ti kọ́kọ́ ṣe kàn gbà jọ.
Àní wọ́n tún á ṣe ẹ̀gbọ́n wọn gbọ́sẹ́. Àwọn bàbá ẹnu tí wọ́n ṣe fún wa àwọn náà ṣe kan. Òun láǹṣẹ ti àgbákò yìí. Wọ́n ní kọ́dà bí yẹn ń ta bí ń ta pépà sí mọ́ntì ọ̀bọ̀dọ̀ ní ansẹ̀t kì í sọ olówó nìkan lọ́yẹ̀ kó ni.
Ebi pépà sìmẹ́ntì wọn pè àtọ̀rọ̀ bára.
Sẹ́ni pé bàbá ṣe dáadáa fún wa.
Àtọ̀rọ̀ bára náà ń lò ní.
Bàbá ṣe dáadáa fún wa. Ẹni ó tún gbà lọ́wọ́ wọn àwọn náà ṣe dáadáa fún wa. Bó tẹ̀ jẹ́ kó ti gbówó náà sọnù àwọn náà ṣe dáadáa fún wa. Náà káwọn bàbá wo onírùngbọ̀n làwọn náà tún gbà. Àwọn náà gbé fáwọn. Wọ́n gbé fún bàbá Ọbásanjọ́. Tani bàbá Ọbásanjọ́ gbé fún? Àwọn á gbé fún Yar'Adua.
A jẹ́ pé ntọ́ kan ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí ni pé ntọ́ kan bí ọ̀rọ̀ yìí ni sọ gbogbo wa náà tẹ́ ẹ bá wà ń bẹ àbẹ́yìn tẹ́ ń bọ̀.
Àbẹ́yìn tẹ́ ń bọ̀.
Ẹ sì yí tá a fi dákọ̀ dáadáa pẹ̀lú yín.
Ntẹ ìdínú gbogbo ẹni tí ń bọ̀ wá wọlé àtẹ̀yìn tẹ́ ń bẹ́ ń bẹ̀ lọ́wọ́.
Èyí tí
Ẹ wo gómìnà, ẹ bẹ́ẹ̀ ni gómìnà wa yìí, ẹ wo gómìnà Abdulrahman.
Èyí tó jòmí lójú nìsín ni pé kọ́lọ̀ ń dákun kọ́tọ́ wa sọ́nà ẹni àbá tún tẹ̀ fún.
Àní gómìnà Abdulrahman ní wọn ló lóun ò ní kàmpé o, iṣẹ́ òun ni ó kàmpé. Iṣẹ́ rẹ̀ wá kàmpé. Alẹ́ mi ò tiẹ̀ mọ̀ tí n dakọ̀ roundabout adéta àti ìmọ̀túndé ti pàkátà ni n bá ta ọkọ̀ mi ń pa n bá wọn sọ̀rọ̀ pàkátà n kò dé pa àfa ẹ̀ wá sáà tẹ́ bá fẹ́ lọ pàkátà ẹ̀ dẹ́kun alẹ́ ni ẹ lọ.
Ọ̀nà ọlọ́jẹ́ lèmi gbà wọlé ni.
Alẹ́ ni ẹ lọ ní ẹ lọ pàkátà.
Ṣé wọ́n tún faná sí ni?
Olúwa o.
Ṣé wọ́n tún faná sí ni?
Ṣé ẹ bá yẹ pé lókèrè yẹn wà tí ń bọ̀ nù bàálù ẹ ní àbí wọ́n ṣe mistake gbé yín lọ Amẹ́ríkà ni tẹ́ ẹ bá wo roundabout nílẹ̀ lẹ́bàá yìí. Bàbá gómìnà ẹ má jọ jẹ́ yín nìkan ẹ wọlé ẹ̀kejì ẹ̀bà authoritatively mo fi ń sọ̀rọ̀ ẹ wọlé ẹ̀kejì ẹ dákun roundabout ọmọ dá ọlọ́wọ́ jọ dá fún yín níwájú ilé babalágége ẹ ṣé kóhun náà kó tún wá dáa ju ti pàkátà lọ.
Ẹ jẹ́ mi ní òwe kan.
Ẹ wí.
Èyí tẹ̀mí sọ pé dáńdà bọ̀dẹ̀ yín wí nísìn. Ẹ dákun èyí tí ọba tó jẹ́ oúnjẹ ọdẹ náà kó tó mójútó yìí náà.
Bàbá wa ọlọ́run bẹ́ẹ̀ bá wọlé lẹ́ẹ̀kejì.
Oúnjẹ náà.
Sọlọ ní kúkú ṣe bẹ́ẹ̀ bá wọlé lẹ́ẹ̀kejì alákùn oúnjẹ ẹ̀dẹ́.
Torí rábà tó yí wọn wọnú ilé kálukú.
Kò wọlé àmọ́ ó múluwa yá yìí.
Àmì èyí tó bá wọnú ilé ẹ tún ṣe yẹ
kó tó wọ oúnjẹ wọnú ilé ó sì wọkùn. Bàbá gómìnà ọlọ́run ọba fún yín.
Gbogbo èyí tó bá tó kù náà tó kàn wá hùn ọlọ́run mọ̀ fún yín.
Èmi tiẹ̀ ti rí kẹ́ wọlé ẹ̀kejì ẹja máa bọ́rọ̀ so. Kò sí ní tọ́ lágbára náà lọ́run tó ta dùn à níbi adénú. Faman lam yad'u Allah ẹn tí ọba wa bẹ lọ́wọ́ ọba tọ́lá rẹ̀ ga ni yaghdabu alayhi. Allahu yaghdabu In tarakta su'alahu.
Allahu akbar.
Ìlọrin wa bunayya Adama hina yus'alu yaghdabu.
Allahu yaghdabu.
Kálukú jára má dùá.
Ẹ jẹ́ ṣàdúrà o.
Ọmọ jà wí lásán o.
Wa bunayya Adama
حين يسأل يغضب.
La tas'alanna bunayya Adama hajatan wasalil ladhi abwabuhu la tuhjabu. Ọlọ́wọ́ kẹwàá ọ̀làjì àgbà.
Èyí tó wọ́n mọ̀nù.
Ẹ tó mọ̀nù.
تركت سؤاله.
Ọmọ ìyá rẹ̀ lèyí tí wọ́n kàlẹ́ kan.
وبني آدم حين يسأل
La tas'alanna.
La tas'alanna bunayya Adama Hajatan.
تسألن دم حاجة.
Ẹ dákun, ẹ kò sí.
وذل الذي أبوابه لا تهجب.
Àfàwọ̀ ọlọ́jẹ.
Akramakallah.
Wọn náà wíyìn wasalil ladhi abwabuhu la tujabu.
وذل الذي أبوابه لا تهجب.
Ẹ jẹ́ àjọ wí.
وذل الذي أبوابه لا تهجب.
Kálukú nígbà wọn tilẹ̀kùn wọn.
Ah, ah, Ọlọ́run ò ti tiẹ̀.
Àgọ́ ní tì í.
Ọmọ ànábì Ádámà, gómìnà ti tiẹ̀, ó tún fọlọ́pàá sọ.
Lẹ́tà ní ìmọ̀ lọ.
Síàmọ̀nù ti tiẹ̀, ó fi fìjìláńtẹ́ sọ.
Allahu Akbar, Allahu Akbar.
Àwọn olówó kọ̀ọ̀kan tì í, wọ́n ti fi fìjìláńtẹ́ sọ àtọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni, irin sì tún bẹ lẹ́nu ọ̀ràn.
Kọ́dà sójà ní tó ń sọ tẹ̀lómi.
Irin sì ń bẹ lẹ́nu
Àmọ́ Ọlọ́run tó dá gbogbo wa.
وذل الذي أبوابه لا تهجب.
Níbi ọjà gbogbo bí a bá wà, ká máa pè é, ká máa pè é. Ká pè é.
أبوابه لا تهجب.
Àfààní ha, ó ní Allahu yaghdabu, Ọlọ́run àmọ́ bínú. Wọn nígbà òní máa wá bínú.
Ọlásìkò.
Àṣetọ́ bá fọlọ́run ọba lẹ̀ tọ́ bá bẹ̀ mọ́ ni. Ẹja bẹ Ọlọ́run fún Sátidé yìí. Ìlú wa dọwọ́ rí Ọlọ́run.
Tó bá gbára lé agbára rẹ. Tó gbára lé agbára Ọlọ́run.
تركت سؤاله.
Ẹ má pé ńgbà náà ẹ láwọn kan tí ọba yìí ṣe kìíní kan, ẹ láwọn kan tí ọba gbogbo wọn ẹ̀dá Ọlọ́run ni wọn.
Ọ̀lẹ nkálukú o.
Ọ̀lẹ kálukú, Ọlọ́run nìkan lálágbára.
Ọ̀lẹ nkálukú o.
Ọlọ́run nìkan lálágbára.
Kíní kẹtù máa má dùn àgbà. Gbogbo tí yóò bá ṣe kíyàn ní àníyàn dáadáa.
Ó parí.
Gbogbo ẹni tí yóò bá ṣe nǹkan ẹ ṣe gbó àwọn dìgbò fún yàn ni, àtẹni tí wọ́n dì fún àtẹni tí ó dì, ẹjẹ́ àjọ láníyàn rí.
Bàbá lánìyàn rẹ kò lè work.
Kò lè work.
Kò lè work. Ẹ sọ bẹ́ẹ̀.
Kò lè work.
Ẹ kò lè work.
ويغضب تركت سؤاله.
Ọ̀rọ̀ bọ́ bú ẹ̀rí.
Àníyàn.
وبني آدم حين يسأل يغضب.
Àbọ̀ ọlọ́jẹ̀ wo bó ti wí ni.
أكرمك الله.
Ó ní Allahu yaghdabu. Ọlọ́run a máa bínú. Wọ́n ní kò ní wá bínú. Àti ń tarakta su'alahu. Ó kírun tá ànífà ìzà faragta fansab wa ila rabbika farghab.
Ẹ̀gbọ́n tí màá wí ni máa ká wa ẹ bá ti sálọ̀ tán máa mú wọn dìde ni.
Ọ̀ fi mọ́kàwé ti.
Ẹ̀yin ní Kaaba.
Ẹ̀yin ní Kaaba mẹ́rin.
Haramu dàtẹ́ ní.
Sàárì àdẹ́bìlà lọ́dọ̀ yìí.
Lọ́dọ̀ yìí. Ó jókòó àti àwọn abẹ lọ́hùn tàwáfù ní kílò ìgbọ́n ṣe ń bẹ́.
Ọlọ́run wọn lọ bẹ́ẹ̀. Allahu yaghdabu in tarakta su'alakum. Wa bunayya Adama hina yus'alu yaghdabu.
وبني آدم حين
Gbogbo onílé kéwú, ẹ fi nǹkan dáadáa lé àwọn ọmọ lẹ́nu wọn máa káwùjọ máa pè é.
Ẹ dákun, gbogbo ẹ tó nílé kéwú yányá, ilé kéwú yín ò ní tú, kò ní fọ́. Ẹ fi nǹkan kan lé wọn lẹ́nu, àwọn wàlíyé Ọlọ́run lẹ́ ń kọ́ tẹ̀ tí ma ní.
Wọ́n ṣàánú wa.
Ẹni wọ́n ṣàdúà fún orílẹ̀-èdè wa, wọ́n ṣàdúà fún Ìlọrin.
Ọlọ́run pẹ̀lú yín, olórin nǹkan ti kọ́ àti fẹ́ dìbò báyìí, olórin gangan wí onídùgbẹ̀dùgbẹ̀ tí ń fì lókè yìí lọ́lọ́ Olúwa ọ̀gọ́ ògo ọlọ́mọdé ọ̀jábọ̀, òun náà ṣàdúrà náà.
Sọ ọ̀rọ̀ lọ́sọ ẹ kọ́ bó ti kọ́.
Àmì ọmọ bó ti kọ́ ni mo sáà kó lórí.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí.
Ok.
Bólú tó wá wí.
Ó ní lọ́lọ́ Olúwa mọ̀jọ̀ jábọ̀.
Ẹ tún wá gbọ́ kọ̀nìtì náà bẹ̀ lọ́hùn. Ó ní ọ̀rọ̀ Nàìjíríà yóò ní bó ti rí. Ó ní ẹ̀kan àgbo ń mì ní kò ní ìjà kọ́ lé ní tí. Ó ní ẹ̀gbọ́n àgbo ń mì ní kò ní ìjà kọ́ lé ní tí. Nàìjíríà yọ ọ ṣàdúrà fún Nàìjíríà. Kátó wá pa wà táwọn àwọn làwọn làdúrà.
Kálukú ilé ké ẹ̀sàdúà, gbogbo mọ́sálásí kabẹ̀ lọ́hùn.
Ẹja bẹ lọ́hùn, ẹja bẹ lọ́hùn.
Má lùlù yọ dàrú o.
Mọ́lùlù yọ dàrú, dákun abẹ́ọ́ ni. Ẹ dákun, ọ Sátidé yìí kìí ṣe kọ́ wá gbé ọ̀kadà kẹ́yìn bíi mẹ́jọ wá gùn tẹ́ ti mọ̀ gógóró.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Tẹ́ mọ̀ wá kiri kí tí gbogbo àwọn ọmọ tí ó jẹ gómìnà tí àwọn bẹ́ẹ̀ bí wọ́n wà tó ń gbádùn ayé wọn.
Ẹ bá gbé ẹlòmíì.
Tẹ́yọ̀ wà lọ fọ́ lérí roundabout. Ẹ dákun, roundabout tó ṣẹ̀ṣẹ̀ ṣe wọ̀nyí, ọ̀dọ̀wọ́ yín, ẹ má lọ la ara yín mọ́ bẹ́ẹ̀ o. Ẹ dákun, wọn jẹ wọn ti sẹ́rí gèdè tẹ́ àmọ́ gógóró tẹ́ mọ̀ lọ rọ́ roundabout. Ẹ dákun, ẹ mójútó gbogbo ẹ̀ dáadáa, Ọlọ́run ó jọ dáa fún kálukú ọmọ ṣe pẹ̀lẹ́ pẹ̀ dìbò rẹ tán lọ́jọ́ kó kọrí lé.
Bẹ́ẹ̀ni, ẹni tá a sì dì í fún náà bá ti ń rí yín, tá a bá ti dì í tán, ẹja máa rí yín.
Ẹ̀yin tá a sì dìbò fún yẹn mọ̀ pé gbogbo yín là ń rí. Bá a ti rí yín yìí, ẹ dákun, ẹ jẹ́ á máa rí yín.
Ẹ dákun, ẹ máa Ẹlòmíì fẹ́ lè lọ di àkàlọ́ mú kan jẹ, wọn á lọ sí èèyàn.
Àfọwọ́ Islam.
Àwọn àsúnmọ́ wọn di àkà.
Àlómi inú àwọn tó ti ń wá gómìnà tó ti ń wá sínétọ̀ ẹ bá wá rí ìyá tí ń ta kàngú, ẹ pàk ẹ pàk, wọ́n wá sọ̀kalẹ̀ mọ́ sẹ́ńtà dáadáa, wọ́n wá mú
Sẹ́ńtà dáadáa, ọ wá mú kàngú jẹ. Tọ́ ọ bá ti wọlé tán, ọ wá mú kàngú padà.
Bọ́ ọ bá ti wọlé tọ́ ọ bá dé gómìnà, yá sọ̀kalẹ̀ lọ́dọ̀ yá
Ọ wá mú kàngú padà ká máa rí ọ.
Kì í wá sí pé gbà tẹ́ ń wá nǹkan.
Gbogbo àwọn òde ìyàwó tẹ̀ sí ń lọ, tá a bá ti wọlé tán, òde ìyàwó wọn á tún pè yín sí padà.
Kẹ́ ẹ máa wá ni.
Ẹ wá o.
Wọ́n gbọ́n o.
Tọ́.
Wọ́n gbọ́n.
Torí tí Torí tí ń sọnù, ẹ dáhùn, ẹ máa dáhùn o, ká máa rí yín.
Bẹ́ẹ̀ bá pè wọ́n ní sìn, wọ́n máa dáhùn. Ẹ máa dáhùn, ẹ dákun, Ọlọ́run ló kó yín tì wá.
Ẹ máa nawọ́ ẹ máa nawọ́ pé ẹ̀ráyé èyí wò ṣẹlẹ̀ o.
Ó sì káwa náà tì Ẹ dákun, bẹ́ẹ̀ bá fẹ́ wọ àdúgbò tẹ́ ń wọ̀ tó ṣe pé ńgbà tẹ́ ń wá nǹkan, ẹ yí gíláàsì lọlẹ̀ ni. Bẹ́ẹ̀ bá débẹ̀ tán, ẹ yí lọlẹ̀ ká mọ̀ pé a kiri nù, a olódodo nù.
Tọ, ẹ jẹ́
A wọ́n yẹn Salifu Safanu.
Ọ̀kan tó rè.
A Bọ́lájí Abdullahi nù.
Gbogbo bí ẹ sì rìn kọjá, tẹ́ ẹ ti rìn, tẹ́ ẹ rìn lẹ́sẹ̀, ẹ rìn padà.
Ẹ rìn padà bẹ́ẹ̀ bá di nǹkan.
Ẹ rìn padà.
Ẹ rìn bẹ̀ padà ká tún yín pàwọn ni wọ́n rìn bọ̀ yìí.
Ẹ rìn padà. Àmọ́ tẹ́ ẹ wá ní rìn mọ́ ànígbà.
Ẹ wá lọ sọ ti alágbàdo, ẹ wá mágbàdo, ẹ ń jẹ, wọ́n wá ń pẹ́ gómìnà nù, gómìnà nù.
Wọn sọ tiẹ̀, wọ́n fún lówó fa.
Ẹ ẹ wọn ò mú sẹ, wọ́n fún lówó náà ni, àmọ́ wọ́n wá dúró, wọ́n jẹ.
Wọ́n fún lówó. Èyí tó bá tún wá dìgbà míì, ẹ sì bẹ́ẹ̀.
Ẹ sọ̀kalẹ̀ ńbẹ̀ náà, gbogbo àwọn ọlọ́pàá yín káwọn náà mú kọ̀ọ̀kan kẹ́ ẹ sanwó kí wọ́n mọ̀ pé yes, gómìnà dáadáa ni. Àfa, kí ló dé tí gómìnà àbọ̀nàrẹ́bù àbí sínétọ̀ èyí ṣe tí wọn ò lè rìn lérí títì?
Tọ, àwọn rìn nísìnyí o, ní wàá fi sọ pé tí wọ́n bá tún wọlé tán, kí wọ́n rìn padà.
Ẹ sọ̀kalẹ̀, ẹ rìn.
Tọ́ra àwọn tó ti ṣe é rí kọjá, àwọn máa wọlé kí náà ni wọ́n wọlé kálukú ni, kò sẹ́ni wọ́n bá tún yẹn bá ṣe.
Èyí ṣe tẹ́ wàá di nǹkan góòlù àwa ní rí yín mọ́.
Dákun.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ṣe bẹ́ẹ̀ o, ẹ dákun, ẹ sì lọ jòkó, ẹ tó ń ronú pé èwo ni ká tún gbé wá tínú wọn ó dùn sí àwọn tálíkà.
Ńgbà tí Arẹ́gbẹ́ṣọlá ń ṣe ìjọba lọ tiẹ̀ lọ́wọ́, géètì government house, wọ́n sì í lẹ̀ yẹnyẹn. Ẹ wọ, mo fẹ́ rí gọ́fúnà, àwọn ọlọ́pàá ó sì ní tọ̀ ọ́fíìsì nu ọ̀dàbọ̀. Àwọn tí sì ń kọ́kọ́ wọn kalẹ̀ pé tọ̀, ẹ̀yin lẹ́dí nísìn, ok, wọ́n kọ́kọ́ wọn kalẹ̀.
Wọ́n wá ní.
Wọ́n sì ń wọlé, wọ́n sì ń rí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní àmọ́ nà ara wọn dáadáa tí wọ́n ṣe, òun náà ni wọ́n máa jẹ́ olùsọ fún wọn.
Ebe ẹ gbọ́ tí gọ́fúnà wa Abdulrahman AbdulRazaq ní alóhùn òní kàpé, iṣẹ́ ẹ̀hún ni ó kàmpé.
Torí nísìn ntẹ kí ló dé tẹ̀ fi ní lè rìn lóru mọ́, tẹ̀ ní lè rìn lọ́sàn-án mọ́ láàrin wa? Ẹ má jẹ́ rú ọba yín, ẹ jẹ́ wà yín ọmọ sọ yín.
Ọ parí, ìwà yín ẹjọ́ sọ, iṣẹ́ yín tẹ̀ ṣe Ẹjọ́ sọ yín dáadáa tẹ̀ ṣe lórí ìgbàjọba, ẹjọ́ sọ yín.
Kó sọ yín. Ẹ̀mí tí náà wà balẹ̀ pé àbúrò ní sèmi torí ìsábúrú fún wọn.
Mi ìsàbùrú fún wọn.
Àmọ́ ẹni tí bá ti họ kínú yín, àdánwò ló ṣe.
Aláburú ni. Aláburú ni.
Ẹ gbọ́dọ̀ họ kí o.
Ẹ má họ kí o.
Ibi àti ń fọ́ fìlà, ẹ̀yin náà fọ́ fìlà ń bẹ́.
Ah, kẹ́ ẹ bá wa ń bẹ̀ kọ́, kẹ́ ẹ sọ̀kalẹ̀ pé pọ́n ẹnu tá a kàn fún ọ pé èèyàn ńlá ni àwọn ọlọ́pàá tẹ kó lẹ́yìn. Ọ̀gá lágbájá lóde wọn ni.
Àti táàsì tẹ tó ní ó fi tí yín àbẹ́là tí fi ń dán táwọn ò rí fi síbi tiwa, àmọ́ ọ̀tún mọ̀ yìí.
À ń rí fi sí. Ẹ wo tèmi ń dàbí ọ̀dàn.
Tọ̀ tèmi ọ̀dán.
Ẹ fi sí, ẹ lọ bí wọ́n ti ń sàbẹ́là ni.
Ee, bó ní iye wọn gbà mí.
Oníye tí wọn bákan náà ni.
Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ rùn.
Ẹ máa bẹ Ọlọ́run, Ọlọ́run ló wà máa bínú tẹ ẹ bá bẹ̀ òun. Àmọ́ ẹ wá wéèyàn wàbùnà yẹ Ádámà hínà yóò ṣe.
يسأل يغضب وبني آدم حين يسأل
Akaramakala, lára àkìlọ̀ tẹ kí n má ká má gbàgbé.
Ká má gbàgbé.
Ẹ̀wọ́ tó ṣe ń ṣe he, ọ̀kan ṣe bí.
Kémi ọmọ ṣe PDP, wọ́n máa ṣe APC.
Àmọ́ àmọ́ wàá múra pé ẹ fà dá wàhálà alẹ̀ tán táwọn ó wọlé tán.
Ìyàwó tèmi PDP ní í ṣe, ìyàwó tiẹ̀ ṣe APC.
Kò gbọ́dọ̀ níjà lọ́wọ́.
A máa kọrin pé kò ní yẹ wọ́n o, kò ní yẹ wọ́n, ilẹ̀ fẹ́ mọ́ tán o, kò ní yẹ wọ́n.
Yìí wọ̀ bá.
Kí ló dé? Àwọn wo ni ò ní yẹ? Kò ní yẹ wọ́n náà ní.
Sọ pé wọn ó dìbò tán, fìtínà wà ní tẹ́lẹ̀.
Ìtúnà wà ní tán orin lọ́kọ̀ yìí.
Má sì má pílánì aburú fọmọ ká ọmọ nìkejì rẹ, torí pé kúlù má tàdà kàlátì síyáṣà tó ń ilà sàdàtì.
Ilẹ̀ sẹ́gbẹ́.
Alájà àgbà wọn wípé gbogbo tí ẹ bá ti ṣe òṣèlú wọ̀, ìmọ̀ bá nǹkan jẹ́ ni, ẹ má jẹ́ ọba tiwa jẹ́ o.
Ẹ dákun.
Ẹ wà fi fọ́lé, ẹ fi fọ́ràn, ẹ fi fàdúgbò. Ẹ̀yin tẹ́ ẹ bá sì wà lọ́wọ́ pẹ́ tí ń bára ń jà báyẹn, túwọ́ ń bẹ́ẹ̀. Tọ́lá àwọn tẹ̀ ń torí wọ́n jà àwọn ọmọ.
Àwọn tí wọ́n ń pàdé reception, tí wọ́n ń bọ̀wọ́, tí wọ́n ń jẹun papọ̀.
Kọ́dà mo wò kan lónìí, president àti president náà tí wọ́n wá, wọ́n sì jọ ń jó, wọ́n jọ ń fọwọ́ kanra láyà.
Ọ̀parí, ẹ̀yin sì ń lura yín pa lérí pósítà wọn.
Náà ni.
Sẹ́ẹ̀tì ẹ̀rí kí ni pósítà wọn afẹ́ wàsílám, èmi mọ̀ rẹ́rìn ni. Sẹ́rí ẹlòmíín nínú àwọn tí ń wá ipò òmíì rẹ́rìn báyìí yà ni àṣé wọn ní túmọ̀.
Ṣé rẹ̀ ìrìn
Ẹ bó ti wá rẹ́rìn wẹ́rẹ́ pé wọ́n ní ẹ̀rí tó ní òní pé ẹ jẹ.
Ah, èé ṣe àkórí.
Wọ́n ní tó Wọ́n ní òmíì nínú wọn sẹ́mọ̀ pé ojú òmíì ẹ máa gbọ́ Sẹ́mọ̀ pé ojú òmíì le.
kò jẹ́ wí báwọn. Bọ́yá ẹ̀rín rẹ̀ sì ní rí pé ìrẹsì ó di 10,000.
Wọ́n ní èyí tó ṣe kan tó fi ìyá tí ọ̀rẹ́ ni wọ́n ní pé ẹ tètè màmá ṣò yín.
Ẹ̀bùtọ́ bó kí la ṣe fún ọ?
Àmọ́ tó máa rẹ̀.
Ẹ mọ̀ jẹ́ mọ̀ dẹ́rù bàbá ká máa èèyàn fẹ́ sábà wọn.
Wọ́n ní wọ́n sọ pé màá ṣò yín.
Àkọ́kọ́ yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ o. Bóyá tí ó yàn tójú rẹ̀ fi lè kan ni pé owó ajíṣe wa wọ́n tó báyìí. Bóyá
Wọ́n ló mí ojú rí o lé kò sí rẹ́rìn, àmọ́ ń wò sùn nígbà tí iná NEPA tí wọ́n fún wa ní half current, no current.
Ẹ jẹ́ túmọ̀ èyí fún yín. Bóyá tóun fi ń wó rẹ̀ sùn pé owó àwọn ọmọléèwé ṣe wá wọ́n tó báyìí, àwọn ọmọ tálíkà ń torí ọlọ́run.
Bóyá tójú rẹ̀ fi ṣe sí Wípé ìyá ṣe wá ń jẹ ará àdúgbò yìí.
Ẹ tó fi ṣe sí inú. Ọmọ tálíkà.
Àwọn tálíkà ṣe wá tó ń báńkì báyìí jọ.
Bóyá tó sì bànújẹ́ ni pé wọ́n fẹ́ẹ́ dúró lé fọ́dún kan, wọn ò rí lè wé lọ, bóyá òní ń dùn.
Abẹ́ wàsílám èyí tó wá kó ogun yín bọ́tà kó tó yá inú mọ́sá kí n tiẹ̀ ń.
Èsè ìtumọ̀ rẹ̀ náà, ìtumọ̀ rẹ̀ pé ń dùn bọ̀, gbogbo nǹkan padà wá dáa.
Irọ́ o.
Èyí tí ń wí nù kí nù.
Ẹni tó tú kínní ìfúnmi àfẹ́ wa oníṣẹ́ eré ìtọ́lẹ́rìn láì tó kọ́ tí eyín ẹ̀ ṣòro ayé, wọ́n ní sọ pé ah, èmi náà wàá ja olè táwọn yòókù jákù, wọ́n ní tó wí ní dọ́ńtọ̀ ń tú.
Tọ́ba ṣe pé báwọn ni, tọ́ba ṣe pé òun náà sì jẹ́ olùsìyà.
Ṣé ẹ gbọ́ gbogbo yín nu pósítà?
Tọ́ba ṣe pé báwọn ni.
Àbẹ́ nìkan wí à ń sọ̀rọ̀ ni.
Tọ́ba ṣe pé bẹ́ẹ̀ ni mo pè é.
Ẹ lè fún wa lóúnjẹ tá a jẹ dọjọ́ kú. Ọlọ́run ní ti ń bọ̀ wá bọ̀ láti inú oyún.
Àmọ́ ẹjọ́ fi rán yín.
Àmọ́ ẹjọ́ fi rán yín kẹ́ ẹ náwó sí wa.
Ẹjọ́ fi rán yín o.
Ẹ náwó sí ìlú. Ẹ ṣàánú ìlú.
Ẹjọ́ rán yín.
Ẹ rẹ̀ lú lẹ́kún.
Ẹ bẹ lọ́hùn kọ́ rán yín náà dáadáa sílùú.
Ẹ bí Ọlọ́run kí wọn náà wà nù ẹni tó ọmọ lọ tá a máa ṣàdúrà fún ọ.
Ẹ náà ni tó kọ tí.
Ẹ dákun bàbá gómìnà wa, His Excellency Abdulrahman Abdulrazak, mo tún sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo tún kí yín sí lẹ́ẹ̀kan pé Ọlọ́run ò ní pín yín pa. Dáhùn kí mo sọ pé ọ̀sẹ̀ lẹ́ẹ̀kejì mọ́gàjí gbà kó wọ́n rán mi sí yín. Ọ̀nà tó yà ní títì wá gbà kó ó sì lọ já sí express tí ń lọ ọ̀nà Haúsá, tí express tí ń lọ ọ̀nà Èkó lọ já sí. Ẹ dákun, interlock, bàbá gómìnà, ẹ dákun, ẹni wọn wá bá wa tẹ̀ síbẹ̀, ẹ rán wọn wá kí wọn wá wo bẹ̀. Bàbá gómìnà, Ọlọ́run ò ní jẹ́ ó gbé ọmọ sí o. Bàbá mọ́gàjí gbà kó lọ́rọ̀ mi sẹ́.
Tọ̀dọ̀ yín nìkan lẹ rí ni.
Bàbá mọ́gàjí lọ́rọ̀ mi.
Ẹ tún wá sọ tòun náà tó bá kù náà.
Ṣé mọ́gàjí ti ń rán yín?
Ọ̀nà mi.
Ó yẹ jíṣẹ́. Ó yẹ jíṣẹ́.
Àkọ́kọ́ rẹ̀ lókè ìfò mọ́ gbogbo bẹ́ẹ̀ ni wọ́n rán wa kí wọ́n bá a tún ṣe ìsàlẹ̀ ẹ̀gún níyẹn náà sì ní.
Èyí dá sí o.
Ẹ àṣà àdásí ti yín.
Èmi ọ̀pẹ ẹ nígbà tí ń sọ̀rọ̀ ẹ sọ tọ̀dọ̀ yín.
Àṣà àdásí ti yín.
Ẹ sọ.
Ìsàlẹ̀ ẹ̀gún níyẹn òun náà gbogbo ẹ̀ ló ti hú lọ ìsàlẹ̀ ẹ̀gún wọn ni wọ́n bá.
Ẹ gbọ́dọ̀ bú yẹpẹ sí.
Wọ́n bá ẹ̀yin náà gbọ́dọ̀ bú yẹpẹ sí ti yín. Gbọ̀nà òkè ìfò mọ́ nísì gbogbo ẹ̀ ó hú lọ ní gbọ̀ngàn gbọ̀ngàn.
Bí gómìnà bá ti wọlé lẹ́ẹ̀kejì yóò ṣe.
Àwọn bẹ̀rẹ̀ nísìnyí o.
Ẹ wọ́n ẹ ìwọ́n kó gbogbo kí ni wá ẹ máa wo gómìnà tí gbọ́ tí ṣe bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé wọ́n ó ṣe tí.
Aládé ni o.
Wọ́n ó ṣe tí.
Ẹ gbọ́ ni, aládé ni o.
Ẹlẹ́yìn tí ẹ mọ̀.
Mọ lẹ ẹ ń bẹ lẹ́nu ọ̀nà mi. Aládé ni o. Gbàgàdà gbàgàdà.
الله يغضب إن تركت سؤاله.
Bàbá mi. Ẹni Ọlọ́run bá ṣoore fún ẹ ṣoore fún wa, ìyà ń jẹ ayé.
وبني
Ẹ̀yin tọ́lọ́wọ́ bàbá kẹ́ ẹ ṣàánú ayé, ara ní ayé.
وبني آدم حين يسأل يغضب.
Afẹ́ wàsílám, mo ní béèrè mẹ́ta àbí mẹ́rin.
Tọ́. Sára lára ara ilé.
Mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ará lónìí.
Ọ̀dà.
Àmọ́ àwọn àfáàní ọ̀fẹ́ gbà. Àwọn àfáàní ọ̀fẹ́ gbà.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà.
Mo fẹ́ kí ìbéèrè mi bọ̀rọ̀ àwọn lónìí.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀.
Kódà yín béèrè inú ọ̀rọ̀ òlu. Ẹ̀yin tẹ́ bá pè wá láti ilé.
Nọ́mbà tẹ́ ẹ̀ máa pè.
Nọ́mbà tẹ́ ẹ máa pè sí òun náà ni 09136556864. Ok, atọ́kùn wa ní tí gbà. Ee, ok, òun àdá kò sí lórí kíní yìí.
Ó wà níbẹ̀.
Ahẹ́n, òun ni ó pé méjì ń bí báyìí. Ẹ̀yin tẹ́ bá pè wá lé, nọ́mbà wa ní náà ni o, 09136556952. Once again, 09136556952.
Ok.
Ee, ó mà ṣe o.
Yọ wọlé.
Afẹ́ ìwà Islam.
Naam.
Àdúrà lọ́kàn o.
Bẹ́ẹ̀ni.
Wà á lè ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò àbí kẹ́ pa yányán. Ẹ tí kú o.
Ẹ̀hẹ́n, ó ti da báyìí.
Ẹ ọ̀dọ̀ àbáwọn kí ló kọ yín bọ́lẹ̀ tí ń pè? Ah, orúkọ bàbá wa lẹ́jẹ̀gbà yé.
Bẹ́ẹ̀ni.
Habib.
Láti Nàìjíríà.
Láti Nàìjíríà, orúkọ bàbá wa lẹ́jẹ̀gbà ni. Ah, ah, ọ̀wọ̀.
Ọ̀dà ọ̀yá.
Kò tí láti Nàìjíríà o.
Ẹ béèrè.
Tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé àwọn mélòó lọ́ba nàbì sí hijira tó wọn àtànábì jọ kó lé tí gbogbo ẹ̀ dójú ẹ̀ tán tó wọn ní tọ òun lọ́tẹ̀lá nàbì ta ni? Ẹ́n? Ẹ wo dáadáa, ẹ wo dáadáa, ẹ ti ń sọ fún yín, ẹni ó tún wúwá kó tún wá mi. Ọ̀dà àwọn bá dìgbà mi ẹ̀ á tún mọ̀. Abubakar ni, Abubakar. Afa ẹ̀ wà Islam.
Ẹ kó múra Ramadan yóò bá wa dáadáa. Ọlọ́run jẹ́ àfi dùnú sí.
Afa ẹ̀ wà Islam.
Ọlọ́run pẹ̀lú yín.
Mo sì ẹ̀yin fẹ́ kó sẹ̀mó yìí lọlé, wàláyé làzim. Ẹ̀yin rédíò yẹn, ẹ kó níbi rédíò ń pátápátá. Ah, ah.
Mọ́ra balẹ̀ wà.
Abdulkadir láti Ìsàlẹ̀ Kòtò, Ìsàlẹ̀ Àlùkò. Nísàlẹ̀ Àlùkò ni dákúndákun àfa márùn fún mi láwọn àfa ńláńlá. Ení.
O ṣeun.
Ah, wo tó bá fẹ́ fún ọ lẹ́bùn, àní rédíò yẹn ń disturb mi. Ahẹ́n, yóò dà fún ọdún méjì. Ee, sẹ̀mó yìí fẹ́ lọ.
Ah, ẹ mọ̀jọ́ lọ o. Ọ̀ya.
Márùn márùn. Ahẹ́n, ah, ah, Ọlọ́run bá kẹ́ wọn, ó di méjì, ó di mẹ́ta. Ah, Ọlọ́run jọ da fún ilé ọtẹ ti tó, máa bọ̀ ní Diamond.
Bàbá wa lè géèrè.
Àló ti tó, bàbá wa lè géèrè lẹ́lẹ́karùn-ún. Àáfàá mi nu. Máa bọ̀ wá gbàsẹ̀ mọ́.
Ti gbàsẹ̀ mọ́ yìí máa lọ rẹ̀ kú kalẹ̀. Àbí wéédú.
Parí. À ń retí ẹnì kejì ìní kó lọlé. Tatún ni àfáà Islam àdúrà lọ́kàn. Ìgbà yìí lè àdúrà ní ẹ.
Aleykum salaam.
Ẹ dákun, ṣé sọlámù àlékún lẹ́ ń wí ni àbí àsàlámù àlékún yìí wà á gbọ́ dáadáa? Àsọ̀kọ́ o, àsọ̀kọ́ dákun, àsọ̀kọ́.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Asàlámù aleikum wa rahmatulahi wa barakatu wí dáadáa. Yọ̀dà fún kí ló kọ rẹ? Láti Ṣàngó. Láti Ṣàngó. Láti Ṣàngó. Ààwẹ̀ mélòó ló bá Nábì láyé? Ààwẹ̀ Ramadan mélòó ló bá Nábì láyé?
Bẹ́ẹ̀ni, ó sà nìyí tọ́gbà.
Láti Ṣàngó, Ọlọ́run ṣàánú rẹ̀. Àfáà Islam, ìfẹ́ kó sẹ̀mó ìlọlé.
Bí o ṣe gbọ́ nǹkan mi la ni.
Ìfẹ́ kó sẹ̀mó ìlọlé.
Samani yàtọ̀ Ramadanat.
Ẹ àbí mẹ́jọ ló bá Nábì Muhammad láyé.
Ẹ kú mo lọ gbẹ Ọlọ́run jọba wa dáadáa. Ẹ̀sìn akíló tẹ̀ létí bí àwẹ̀ tí n kì í.
Tani kó lẹ́gbẹ̀ẹ́ rédíò àbí kó yí pa. Wa aleyka salamu wa rahmatulahi wa barakatu, kí ló kọ́ yín ẹjọ́? Shehu láti Adabata. Shehu láti Adabata. Sọ lọ lékè ọlọdíẹ ọya bẹ̀rẹ̀ Suratul Múlíkù máa ké nso.
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Ó ti tó, máa bọ̀ wá gbàsẹ̀ mọ́, máa bọ̀ Diamond.
Ibi gàfúrù ń tiẹ̀ da.
Gàfúrù tó tiẹ̀ bá déhùn dáa kó fẹ́ gàfúrù ní kò máa lò pẹ̀lú wa pẹ̀lú ìta tá a kó sí alówó àrígbà ń báńkì Gbogbo ẹ̀ lé.
Kọ́ lọ gàfúrù pẹ̀lú wa.
Torí náà àfẹ́ Islam
Ibrahim Okun. Now.
N ó kó ẹ̀bùn yòókù kalẹ̀ ni mo ti fún yẹn méjì. Ìgbà dọ́là tó gbé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọlọ́ba búdúrà yìí mi ò oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Nǹkan tọ́lá tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run bá tọ́jú bàbá fi olú.
Nǹkan tọ́lá tó pé.
Ọlọ́run mọ́jọ kó wo bàbá fi olú jóná, mọ́jọ dàrú.
Kọlọ́ba búdúrà yìí.
Gbogbo tí bàbá fi olú fẹ́ ṣe fọ́mọ Ádámà láyé, ọlọ́mọṣàjì orí ṣe aláàánú èèyàn. Ẹni kéwú tí ọba tẹ̀lé ntọ́ bá ké. Ẹni kéwú tí ọba tẹ̀lé ntọ́ bá ké. Kéwú Ṣètánì ni kò ní túmọ̀ mí.
Ẹni kéwú tí ọba tẹ̀lé ntọ́ bá ké.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ìṣọ̀lá bàbá bọ́ndù bísímílá.